Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀.
Kámúra kádẹ́rù dáadáa, kámúra káṣẹ́sìn dáadáa, kámúra kámúra káṣẹ́sìn dáadáa, kámúra kádẹ́rù dáadáa. Ibi tí à ń lọ kẹ̀kẹ́ ò débẹ̀, kámúra káṣẹ́sìn dáadáa. Ibi tí à ń lọ mọ́tò ò débẹ̀, kámúra káṣẹ́sìn dáadáa. Kámúra kámúra káṣẹ́sìn dáadáa, kámúra káṣẹ́sìn dáadáa. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Akínyìn lílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyìíká yìí tí ẹnìkọ̀ọ̀kan yín wà. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, sójú ọjọ́ ṣe po ni àbí ń ṣọ̀rá. Eléyìíkéyìí tí ìbá máa ṣe lọ́dọ̀ yín, ẹ jẹ́ kí a máa fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba aláwùrábí nàfìní tá a bá jí pépé lówùúrọ̀ kùtù, ohun tó yẹ kí a kọ́kọ́ ṣe òun ni wípé ká kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé alhamdulillahi lazi ahyana ba'dama amatana wa ilayhi nushur. Ìdí ọpẹ́ yìí òun náà ni wípé Ọlọ́run ọba tí ń pani tí ń jí ni. Ìgbà tá a sùn lálẹ́ àná, gbogbo alaalẹ́ tá a bá ti sùn ní ẹgbẹ́ pé èèyàn ti kú nìyàn ti dákẹ́. Torí àsìkò ìgbà tí wọ́n sùn ní oríṣiríṣi nǹkan náà ni ó ti ṣẹlẹ̀ láàrin ibẹ̀ kó tó di pé ilẹ̀ má, ilẹ̀ wa má tá, ìwọ wá ríra rẹ, apá ṣe é gbé, ẹsẹ̀ ṣe é gbé, òun yanu, ọ̀rọ̀ ń jáde níbẹ̀. Ọmọ ìyá mi, ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ ní àhámọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ nílé ìwòsàn, ẹlòmíràn ó ti kú, ẹlòmíì ó sì ń ṣẹ̀ṣẹ̀ kú lọ́wọ́lọ́wọ́ lásìkò tí wọ́n ń dìde lórí ẹní ní. Kí ni wọ́n máa ṣe níbi tá a mewé jáde, tá a megbò wà dé? Ẹ wò ó, kò sí nǹkan kan tó ju Ọlọ́run ọba lọ. Ẹ jẹ́ kí a máa fi eléyìí ká máa fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tààlà wípé ó ṣe é tó ṣẹ́ èmi àti yín kù, kó má wàá ṣẹ́ wa kù fún yàjẹ́, kó má ṣẹ́ wa kù fóṣìta. Àtàrà eléyìí, a kí àwọn ẹni tí Ọlọ́run ọba lò láti jẹ́ kí Sunna TV Yorùbá máa ń bẹ nílùú Kútọ́nù níbi tí a wà yìí, àwọn bàbá wa Abdulrazak Saka àti àwọn àbúrò wọn Alhaji Musa Saka, Alhaji Yakub Saka àti gbogbo ohun tí ń jẹ́ ọmọ bàbá wọn látòkè délẹ̀ tí wọ́n jẹ́ àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, kí Ọlọ́run ọba kó bá wa dẹlẹ̀ fún bàbá. Owó bá náà ni àwọn ọmọ bàbá yìí ná tagbà náà ni ó padà gbẹ̀yìn fún wa inshallah bí kudratullahi ta'ala. Adúpẹ́ lọ́dọ̀ wọn lórí àǹfààní ńlá tí wọ́n fún gbogbo àwọn mùsùlùmí ayé, pàápàá àwa tá a jẹ́ elédè Yorùbá lórílẹ̀‐èdè Benin olómìnira bí yìí ní Kútọ́nù. Bí Sunna TV Yorùbá sì ti ṣe wà ní orílẹ̀‐èdè Benin níbí yìí, a rí i pé àǹfààní rẹ̀ ó ń tàn, ó ń tàn káyé káàkiri Áfíríkà àti ìlú àgbáyé. Kí Ọlọ́run ọba láwùrábí kó má dá ọwọ́ ìkẹ́ rẹ̀ dúró lára iléeṣẹ́ yìí. A kí àwọn bàbá wa Alhaji Dr. Abdulrahim Shitu Sani tí wọ́n jẹ́ elétò àgbà ní Sunna TV Yorùbá. Àwa gbàgbé Àwọn ẹni tí a jọ ń ṣiṣẹ́ níbí yìí, bẹ̀rẹ̀ látòrí alàgbà Yusuf Dauda, bẹ́ẹ̀ ni, láti ìlú Kétu, àjọ wà bíi ni òun ni amójú ẹ̀rọ tí ń bá mi tukọ̀ ètò yìí lóòrèkóòrè. Ó kan ìyáàfin Alájà Ganiat Alassane tí wọ́n dojúkọ mí níbí yìí, tí wọ́n jẹ́ ayàwòrán àgbà ní Sunna TV Yorùbá níbi tí a wà yìí. Lẹ́yìn wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ló kan ọmọ ìyá mi Abdulmalik Agaja láti ìlú òkè lọ́hùn, kí Ọlọ́run ọba Dùmẹ̀, bẹ́ẹ̀ ni, láti Dùmẹ̀, má fi ṣèbínú, ní ẹ̀yìn Savalu lókè lọ́hùn, kí Ọlọ́run ọba láwùrábí kó jọ jẹ́ kí alájọṣe pẹ́pẹ́pẹ́. Ẹ wò ó, orúkọ tèmi, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe mà wípé báyìí náà ni yóò ṣe máa rí, orúkọ tá à ń bá fún wa kò ní yí dà títí di àlìkìyámà, kí Ọlọ́run ọba láwùrábí kó sọ wá ní orúkọ rere. Àdìó Shakir Adéṣíyàn náà ni orúkọ tí bàbá sọ mí. Gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbé lọ́wọ́, ẹ mà ó dáa ká máa rí nǹkan máa pè mára ẹni láṣẹ ní gbogbo nǹkan ni ó tán, kò sí ihun tí yóò ṣẹ́kù àyàfi ọlá Ọlọ́run, ni wọ́n fi ń pè wá ní Mr Lóbátán. Gbogbo nǹkan ni ó tán o, àmọ́ ọlá Ọlọ́run kò ní í tán láéláé. Ẹ jẹ́ á gbìyànjú ká máa ṣe dáadáa. Gbogbo ohun tá a bá ṣe, ká máa ṣe láṣẹ sílẹ̀ dọ́mọ, ká sì máa ṣe ní ohun tí ọmọ lè padà jogún lọ́wọ́ wa, kí Ọlọ́run àlá kó bá wa gbọ́ àdúrà yìí. A bẹ̀rẹ̀ ètò Ẹwà Èdè lọ́jọ́ tòní. A kí yín wípé kí ẹ wá nǹkan fìdílé, kẹ́ fìdílé nǹkan, torí àsìkò tá a wà yìí, àsìkò ẹlẹgẹ́ ni o, àsìkò ẹlẹgẹ́ tó gba kí èèyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kí ni a wá mú bọ̀ nínú ìmọ̀ràn òòjọ́ tọjọ́ tòní? Ẹ gbé sókè, mò ń bọ̀.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa tí ẹ wà nílé, ẹ̀yin tẹ́ ń bẹ lóko, ẹ̀yin tẹ́ ń bẹ lájò, gbogbo yín náà ní a kí, a ó kó èrè oko délé lọ́la Wahidul Qahar. Àsìkò tá à ń lò lọ yìí, gẹ́gẹ́ bí mo ti ṣe wí lẹ́ẹ̀kan, gbogbo wa náà la mọ̀ wípé àsìkò tí ó gbẹgẹ́ ni, àsìkò ẹlẹ́gẹ́ ni. Kí nìdí àti ìtumọ̀ tí mo fi mú ohun yìí wá bẹ́ẹ̀? Òun ni wípé tá a bá wò ó, oṣù tá à ń kà ní ilẹ̀ adúláwọ̀ lọ́dọ̀ tí a níbí yìí, àwa oní èdè Faransé, à ń kà láti janvier títí lọ di décembre. Àwọn elédè Gẹ̀ẹ́sì, àwọn ó kà ní January títí lọ di December. A sì mọ̀ wípé oríṣiríṣi àwọn nǹkan náà ni máa ń ṣẹlẹ̀ nínú oṣù tá a wà yìí, tá à ń pè ní décembre, tá à ń pè ní December yìí. Oríṣiríṣi àwọn nǹkan ní ń ṣẹlẹ̀ tó sì tọ́ tó yẹ wípé kí àwa mùsùlùmí ká kóra wa ní ìjánu, ká kóra ró níbi àwọn kinní yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan a máa ṣẹlẹ̀ nínú oṣù yìí tí máa ń dúró nídúró ìbáwí, tí máa ń dúró nídúró ìbínú Ọlọ́run. Àpèjúwe ni pé káwa tá a jẹ́ mùsùlùmí ká máa wá gbáradì bí ẹni pé ọdún ti dé, a fẹ́ máa ṣọdún, tó sì ṣe ká ní wípé gbogbo wa la mà ní gbagbagbangba wípé kò sí ọdún fún mùsùlùmí ju ọdún 2 lọ lórílẹ̀. Bó jẹ́ mùsùlùmí lórílẹ̀, ọdún 2 náà ni àgbẹ̀ ní ààyè àti máa yayọ̀ ọdún, àti máa ṣe bó ṣe wù ọ́, àti lè máa sọ pé òun dáṣọ fọ́mọ, dáṣọ, jó, kọrin, ṣe ohun tó wù ọ́. Ẹ gbọ́ bí mo ṣe tó o, jó, kọrin, kó ṣe bó ṣe wù ọ́. Èèyàn á kọrin láì sílù tí a sì jó dáadáa léyìí tí òógùn pàápàá ó fi hàn pé á irọ́ o, àwọn eléyìí ń ṣọdún. Ṣùgbọ́n àwa mùsùlùmí, ẹ jẹ́ ká gbìyànjú, ká gbìyànjú. Wọ́n ní tí a bá ti ń kọ́ṣe àwọn kan, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní tí ìwà wa, ìṣe wa bá ti fẹ́ máa jọ tàwọn kan, pé a ti ń bẹ lára wọn nù ni. Ká má máa fi wà fi máa jọ àwọn tí wọn ò bá ṣe mùsùlùmí.
Ká má máa wo àwọn ẹlédè míì, àwọn ẹlẹ́sìn míì, àwọn ẹ̀yà míì tí wọn ò yí ṣe mùsùlùmí ara wa, tí wọn ò gba ìwé tá a gbà yìí tó jẹ́ Alukur'ani, ìwé alápọ̀nlé ni, tí kì í ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ni a ránṣẹ́ sí wọn, a rán sí wọn. Káyé máa wò wọ́n láwòkọ́ṣe. Ó wá dáa, à ń fi àwọn ọmọ wa sílé ẹ̀kọ́ ìwé, wọ́n ń kọ́ ẹ̀kọ́ Faransé, wọ́n ń kọ́ ẹ̀kọ́ Gẹ̀ẹ́sì, wọ́n ń kọ́ ẹ̀kọ́ èdè tó pọ̀. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ básìkò bá dé tí wọ́n bá ní àwọn ọmọ fẹ́ ṣọdún léèwé, báwo lẹ̀yin ṣe ń ṣe é? Ṣé àsìkò ọdún bá délé kéwú bẹ́ẹ̀ ṣe ń tara mọ́ ìwé yìí, ṣé ẹ̀ ń tẹra mọ́ bẹ́ẹ̀ ní àsìkò ọdún ilé kéwú? Tó sì jẹ́ wípé ohun tí ó padà kù wá kù òun náà ni ẹ̀sìn tá à ń lọ kọ́ nílé kéwú. Nígbà táwọn ọmọ fẹ́ ṣọdún léèwé táwa ní ẹ ra nǹkan ìṣeré tó jẹ́ ti ọdún Noel fáwọn ọmọ, ẹ jẹ́ ká pè nǹkan lórúkọ tí ń jẹ́. Tẹ́yìn náà fẹ́ wá ra nǹkan ìṣeré, ẹ wá lọ ra báńgà fọmọ wípé kó máa fi ṣeré. Ẹ lọ ra étoile báńgà, ìtumọ̀ rẹ̀ ni wípé gbàgbà là ń pè lọ́dọ̀ tí a ní ilẹ̀ Benin olómìnira. Àwọn olóyìnbó Faransé ń pè ní pétà, léyìí tí àwọn ọmọ ó ṣàná sí tí wọ́n mọ̀ wá jù gbà gbò gbà gbò, léyìí tí òun ò ní jẹ́ kí ilé ó sinmi, ọ̀dẹ̀ ó sùn. Ó kù díẹ̀ sátà tá a dé ibi tá à ń wí yìí, ariwo ní gèè lóru tá à ń wá ń ra àwọn nǹkan yìí fáwọn ọmọ pé kí wọ́n máa fi ṣeré. Ẹlòmíín wà ẹlẹ́jẹ̀ ríru ni, ẹlòmíín bẹnu kọ̀rọ̀ yàrá rẹ̀, ara ẹ̀ ò yá. Tí kìíní yìí bá sì bẹ̀rẹ̀ sí ń pariwo, ó lè mú ẹlòmíín gbẹ́mìí mì. Ìbẹ̀rù bojo pé àwọn ọmọ yìí ju gbàgbà yìí, wọ́n jù sórí òrùlé wọn, wọ́n jù sórí páànù ilé wọn. Àwọn ẹlòmíín wọn àti ẹ̀ máa ṣe débi pé agboolé báyìí ni wọ́n máa ju kìíní yìí sí, léyìí tí ẹ̀rù bà wọ́n wípé ah, irú èwo wá leléyìí tó bá wá dún bí ó ṣe dún báyìí, a kó ìbẹ̀rù bojú, a kó ìjáyà tó pọ̀ sí ọkàn àwọn àgbàlagbà tí ara wọn ò le dáadáa. Ṣó wá yẹ bẹ́ẹ̀ ká máa rí àwọn ọmọ mùsùlùmí nínú àárín àwọn ọmọ tí ó máa ṣe kinní yìí? Ṣáà rí nǹkan míì tá a lè rà fún wọn lọ léèwé gẹ́gẹ́ bí ohun tí yóò máa ràn wọ́n lọ́wọ́ níbi ẹ̀kọ́ wọn. Ọmọ mi bèbí ni wọ́n rà sí lọ́wọ́, wọ́n pè kán nùnúsù, ọ̀kan jẹ́ pùpé ni wọ́n rà sọ́mọ mi lọ́wọ́ pẹ̀lú irun mẹ́ẹ̀ṣì lórí, torí kó lè máa ń dì àbí kó lè máa bí yóò ṣe máa múra fọ́mọ. Subhanallah. Ṣé wàá dáa bẹ́ẹ̀? À ń ra àwọn bèbí fáwọn ọmọ nígbà míì tó jẹ́ wípé àkóbá la fi ń rà wálé, torí àwọn àlìjẹ̀nú burúkú tá à ń sọ̀rọ̀ nípa wọn nígbà kan yìí, wọ́n á máa gba àtàrà ohun tá à ń pè ní ère. Gbogbo ohun tó bá ti dàbí àwòrán èèyàn nídúró báyìí, wọ́n á máa gba ara rẹ̀ fi máa ṣe iṣẹ́ ibi. Tá a bá rí bèbí nílẹ̀, tá sì rí wípé kò sí ohun tó kù kù ju pé kó sáà ti gba ẹ̀mí sára, àwọn wà wọ̀ ọ́, wọ́n ó gbé àwọ̀ ni wọ̀, wọ́n ó gbé, wọ́n ó sì kó sí i. Tá bá ti wá kó sí i, ọmọ màá wá fìyẹn ṣeré. Ọmọ òun ní máa sùn dáadáa má, tó bá ti ń sùn a máa ní kankan lé òun lójú òun, òun rí nǹkan kan, òun ṣe gbá, òun ṣàwo. Léyìí táwa náà sì mọ̀ wípé àwa náà là lọ fowó rà á ní ohun táwa rò wípé yóò fi máa ṣe eré, ó tún padà jẹ́ àkóbá fọ́mà. Lọ́jọ́ tòní, a ó fi ọ̀rọ̀ fi bọ́ra wa, àtẹ̀yìn tẹ̀ ń bẹ ńlé, àtàwa náà tá ń bẹ ń bí, a ó ju ohùn ránṣẹ́ síra ara wa, a ó fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ àǹfààní, ìmọ̀ràn tó tọ́ tó yẹ tá a lè máa lò lásìkò yìí, òun là ó padà gbé wá nínú Ọgbọ́n Àgbà lọ́jọ́ tòní. A ti gbọ́, a ti gbà, a sì ti gbọ́ oríṣiríṣi àwọn ẹ̀kọ́ tí a kọ́ wa níbí yìí. Ó tún kù báyìí náà ní ìbánró. Ẹ jẹ́ ká sún, ká sún, Lọ sí ibi abala ìwòsàn.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Alhamdulillahi lazi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ ọpẹ́ òkun fún Ọlọ́run Ọba Aláwùrábí àsìkí gbogbo ẹ̀yin náà tí ẹ wà ní ilé ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ̀yin tẹ́ wà ń biṣẹ́ náà, a ò gbàgbé yín. Ẹ̀yin tó wá jẹ́ wípé ọjà òun náà lẹ́wà, àbẹ́yìn náà kan tó jẹ́ wípé eré ìrìn lẹ́wà nínú mọ́tò yín tẹ̀tí láǹfààní àti lè máa wò wá lórí ẹ̀rọ ayélujára àbí lórí satellite, gbogbo yín náà ni a fi àsìkò yìí kí. Ìwòsàn lọ́jọ́ tòní, ohun tí a ó bára wa sọ níbẹ̀ òun náà ní nípa àìsàn ọgbẹ́ inú. Àìsàn ọgbẹ́ inú ó jẹ́ àìsàn kan tí ń bá ọmọdé, àgbà, ọkùnrin, obìnrin wọ̀yá ìjà. Ọgbẹ́ inú, fẹ́yìn tí Yorùbá yín ò pọ̀ dáadáa, ulcère là ń pè é ní èdè Faransé, ulcer òun ni wọ́n ń pè é ní èdè Gẹ̀ẹ́sì. Ǹjẹ́ a pe àwọn àlùfáà wa Abu Rifada, Sheikh Abdulhakeem, wọ́n bẹ ní ìkàlẹ̀ báyìí láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí kí ni ohun tí a lè máa lò sí ulcer, ulcère, ọgbẹ́ inú. Bàbá wa, asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bismillah walhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Gẹ́gẹ́ bí n tí ẹ béèrè nípa n tí a ń lò sí ọgbẹ́ inú. Àkọ́kọ́ náà, àkíyèsí tí a fẹ́ pera wa sí ni pé èyí tó dáa fún èmi àti ẹ, òun náà ni pé ká gbìyànjú kí a má jẹ́ kébi tí mọ́ pa wá dáadáa náà ká tó bẹ̀rẹ̀ sí jẹun. Gbogbo ìgbà kò kàn náà pé àwọn ọmọdé, àwọn ọmọ kékeré, àwọn àgbàlagbà gan gbọ́dọ̀ mọ ní bisikíìtì ní inú àpò tí wọ́n bá ń jáde. Tí ò bá sí àyè àti jókòó jẹun, ẹ gbọ́dọ̀ ní bisikíìtì àtomi nítòsí, débi pé ẹ jẹ bisikíìtì kẹ́ sì mumi díẹ̀ sí, ó tó. Àmọ́ kéèyàn mọ fi kó mọ fi ibi panú gan ń mọ́ sábà fa àwọn àárẹ̀ tó já sí pé wàhálà ni á ṣe ká tó lè rí ìwòsàn yẹn. Bẹ́ẹ̀ ni èyí tí èèyàn fi máa ṣe ìwòsàn ewé, ìwòsàn àárẹ̀ míì, kó kúkú fẹ́ kan lo ara ẹ̀ nílò pé kó má rí irú àárẹ̀ bẹ́ẹ̀. Àwọn àárẹ̀ kan tó jẹ́ pé èèyàn ò lè ṣe kó má wà, àmọ́ àwọn kan wà, àwọn nǹkan ni máa ń fà á o. Àwọn nǹkan tó já sí pé ó rọrùn láti fi ilẹ̀ láti tẹ̀lé òní máa ń fà á. Ọgbẹ́ inú yìí bá wá ń ṣe èèyàn, ó bá ń ṣe èèyàn, inú àwọn nǹkan tí a máa ń lò sí, àkọ́kọ́ ni pé a máa ń lo ìbẹ́pẹ dúdú. Kí là ń pè ní ìbẹ́pẹ dúdú? Òun náà ni ìbẹ́pẹ tí ò tíì pọ́n àmọ́ ó ti gbó. Ìbẹ́pẹ èyí tí kò tíì pọ́n àmọ́ ó ti gbó, òun là ń pè ní ìbẹ́pẹ dúdú. Èèyàn ó mú ìbẹ́pẹ yìí, yóò ṣin ara ẹ̀ dáadáa, yóò mọ́, yóò gé kéékèèké, yóò gé kéékèèké. Tó bá gé kéékèèké ńkọ́, yóò wá yóò tuntun ṣìn. Èèyàn wá rọra tún gún díẹ̀, á gún ṣẹ́ṣẹ́ṣẹ́ díẹ̀ kan, a lè fi odó fi gún níwọ̀nba. Á wá kó sínú casserole, nínú kòkò kan tá a fi máa ń se ewé. Tá a bá kó síbẹ̀, á bomi sí i. Tó bá yẹ pé omi kan la bá rí, ó dáa. Tí a bá sì rómi kan, a bá lomi lásán náà kò léèwọ̀. Á bomi náà sí, á gbé sórí iná, á sè é, yóò ṣe bíi 30 minutes ní orí iná. Á ṣẹ̀ wá sọ̀ ọ́. Tí a bá ti wá sọ̀ ọ́ tán, á wá fi ẹ̀fun, á ti lọ ẹ̀fun, á ti lọ̀ ọ́, yóò ti wà bí poudre. Ẹ̀fun táwọn eléwé máa ń tà yẹn. Tá a bá dé ọ̀dọ̀ àwọn tí ń tẹwé ní Àgbòkú àbí ọjà ńlá, á ríra lọ́dọ̀ wọn. Kí á lọ ẹ̀fun yẹn, Ká dà á sínú ewé náà ní gbígbóná bẹ́ẹ̀, ní gbígbóná bẹ́ẹ̀ ni á dà á sí. Lẹ́yìn náà, á wá sẹ́ síbì kan. Èèyàn ó máa wá mu kọ́ọ̀pù kan ní àárọ̀, kọ́ọ̀pù kan ní alẹ́. Ó máa ń ṣiṣẹ́ dáadáa fún ọgbẹ́ inú. Ó ti yé nísìn, ó máa ń ṣiṣẹ́ dáadáa fún ọgbẹ́ inú. Èèyàn ó máa mu kọ́ọ̀pù kan láàárọ̀, kọ́ọ̀pù kan ní alẹ́. Ọ̀kan nìyẹn. Èkejì òun ni pé à ń pe ewé kan ní ewé àgàtú ni wọ́n ń pè lọ́dọ̀ tiwa lọ́hùn. Yorùbá máa ń pè ní ewé Akíntọ́lá. Ó ti yé. Ewé yìí á ṣe èèyàn náà á àbí kí èèyàn tẹ̀ gbó, a lè sè é náà, àmọ́ gbígbó ẹ̀ máa ń ṣiṣẹ́ ju sísè lọ. Tí èèyàn ó ṣìn dáadáa, yóò mọ̀. Á ṣìn, á ti sọ bá a ṣe máa ń ṣin àwọn ewé, torí pé a gbọ́dọ̀ máa ń ṣin àwọn ewé dáadáa débi pé káwọn kó má jẹ́ pé a ní à ń ṣe ìwòsàn, àárẹ̀ ó ti mọ yí wọnú ẹ̀. Tá a bá fẹ́ ṣin ewé, a sọ pé á kó ewé yẹn sínú kinní kan, á bomi sí i, á ṣìn lákọ̀ọ́kọ́, á tún ṣìn lẹ́ẹ̀kejì. Omi kẹta tá a bá bù, á fi iyọ̀ sí i, àbí tá a bá ní omi ọsàn wẹ́wẹ́ díẹ̀, á tà sí i. Ó bá já sí pé vinaigre la bá ní, ká bu vinaigre sí i, ká fi ṣin ewé yẹn dáadáa. Tá a bá ṣin tán, á tó wá bomi míì lọ́tọ̀ tí a ní fi nǹkan kan sínú ẹ̀, á fi ṣin ewé yẹn, á tún fi ṣin ní ẹ̀kẹrin àbẹ́karùn-ún. Donc lẹ́yìn ẹ̀ ni á ṣẹ̀ṣẹ̀ wá gbo ewé yẹn. Á gbó pẹ̀lú omi, omi náà ò ní pọ̀ jù. Tí a bá fẹ́ gbo ewé, tómi bá ń pọ̀ ju ewé lọ, kì í jẹ́ kí ewé náà kó ṣiṣẹ́ dáadáa. Kómi náà mọ̀mọ́ pọ̀ tayọ ewé débi pé ká rí i pé agbára láfi mọ̀mọ́ pé ewé náà gbó sí i, kò yẹ kó rí bẹ́ẹ̀. Donc omi náà ò ní pọ̀ jù. Á gbo ewé yẹn, á sẹ́, á mú. Téèyàn bá mú bẹ́ẹ̀ ní ojoojúmọ́, bíi kọ́ọ̀pù kan láàárọ̀, kọ́ọ̀pù kan lálẹ́ náà ni. Téèyàn bá mú bẹ́ẹ̀ lójoojúmọ́, pẹ̀lú àánú Ọlọ́run, ọgbẹ́ yẹn yóò ṣe kíni, yóò dúró. Àwọn nǹkan tá a sì sọ yìí, tá a bá fẹ́ lò ó kéré jù ká mọ mọ́sẹ̀ 2 dúró tá a fi mọ́ lò, tí ò ní já, tá a ní dá dúró. Ẹ̀kẹta inú ta tún lè lò, à ń pe ewé kan ní ewé gúre. Ẹ̀fọ́ ni táwọn èèyàn máa ń jẹ, ẹ̀fọ́ gúre. Ìmọ̀ kì í tóbi, ìmọ̀ kékeré báyìí ni wọ́n wà, kódà máa ń yọ̀ díẹ̀díẹ̀ tá a bá ń gbó. Á ṣìn dáadáa bá a ṣe sọ pé a máa ń ṣin ewé láṣìn òun náà. Á gbó pẹ̀lú omi láàárọ̀, á sẹ́, á mú láàárọ̀ kùtù ní o láàmú. Àárọ̀ àárọ̀ la fẹ́ máa mu òun, a fẹ́ máa mu lálẹ́. Kọ́ọ̀pù kan náà láti máa mu láàárọ̀ àárọ̀. A bá ti gbó tán pẹ̀lú omi, á sẹ́ síbì kan, á wá fi iyọ̀ tíntín kan sí. Iyọ̀ yẹn kó mọ́ pọ̀, iyọ̀ díẹ̀ láfi sí. Donc kí èèyàn wá mu ewé yẹn, ó kéré jù náà fọ́sẹ̀ 2 ni kí èèyàn fi lò. Pẹ̀lú ògo Ọlọ́run, kò sí bí ọgbẹ́ inú ẹ̀ ṣe lè ya wèrè tó, yóò disappear inshallah. Nínú nǹkan tí èèyàn tó lè lò sí, bóyá ká tó sọ̀kan fi kún un, òun náà ni téèyàn bá rí ewé làpálàpá. Ewé làpálàpá funfun wà, pupa wà. Èyí tó jẹ́ pupa yẹn, á wà lọ ṣí èèpo ara ẹ̀, èèpo igi náà, èèpo igi làpálàpá, á ṣí, á máa jẹ báyìí. Tá bá ń jẹ báyìí, á máa lá oyin sí, á máa mìtọ́ ẹ̀, á máa lá oyin sí, á máa mìtọ́ ẹ̀. Pẹ̀lú àánú Ọlọ́run, òun náà máa ń ṣiṣẹ́ dáadáa fún ọgbẹ́ inú tí èèyàn bá ń lò bẹ́ẹ̀. Ká tó sọ̀kan fi kún un, à ń pe ewé kan ní ewé efinrin. Àti mọ ewé efinrin, gbogbo àná láti jọ mọ̀. Á lọ ewé yẹn, á sa, yóò gbẹ. Tó bá ti gbẹ, á tún lọ, yóò wà bí poudre. Á wà lọ ẹfun sí, ẹfun tá a sọ tẹ́lẹ̀, á lọ sí, á lọ méjèèjì pọ̀, yóò pò pọ̀ mọ́ra wọn. Èèyàn ó mọ wá láà ní gbogbo ìgbà. Ìyẹn náà máa ń ṣiṣẹ́ dáadáa fún gbogbo ọgbẹ́ inú. Àwọn Ọlọ́run máa ń lò sábàbí gan. Ẹ jẹ́ á dá dúró ńbẹ̀, kí Ọlọ́run kí ó jẹ́ kí ó ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní àǹfààní. Subhanaka Allahumma wa hamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Dúpẹ́ ọpẹ́ òkun fún Ọlọ́run Ọba Allahu Ta'ala lórí àǹfààní tí ó fún wa, tí a gbà lérò wípé ká máa mú ìwòsàn wá lóòrèkóòrè lọ́sẹ̀ọ̀sẹ̀ níbí yìí ní gbogbo ọjọ́ Ajé tá a bá ti mú ètò yín, ètò wa, Ẹwà Èdè wá. Ọlọ́run Ọba sì gbà á lérò, ó sì wá ń jẹ́ kó máa gba ṣíṣe bí irú eléyìí. Àìní gba ṣíṣe má, Ọlọ́run ò ní fi ṣe àdánwò fún ẹnìkọ̀ọ̀kan wa. Adúpẹ́ ọpẹ́ òkun lọ́dọ̀ bàbá wa Alhaj Abdulhakeem Àbúrò Fàdà láti ìlú Àjáwẹ̀rẹ̀ náà ni wọ́n ti ń dá sétò yìí. Kí Ọlọ́run Ọba Aláwùrábí kó jẹ́ kí àjọ ní àjọṣepẹ́. Ẹ jẹ́ ká yà bàrà ká lọ sí abala mìíràn tí à ń pè ní ọgbọ́n àgbà.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. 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 Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe.
Tọ́, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe mà wípé lẹ́yìn ìgbà tí a bá kúrò ní àwọn abala alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta náà ni kò ní sí àkọ́kọ́ kó kékejì ó wà, ká wá sọ wípé kò sí ìkẹta. Ẹ̀yin èèyàn wa tẹ̀ bẹ̀ ńlé ṣe ti wà ní ìjókòó, torí ẹ ó pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa láìpẹ́ yìí. Ẹ sì ti mọ̀ wá wípé lọ́dọ̀ tiwa níbí, gbogbo ohun tí bá ti ń ṣẹlẹ̀ láwùjọ wa, òun náà la ó máa wò, la ó fi máa mú ìmọ̀ràn, ọgbọ́n, òye, fèyí kọ́gbọ́n, fi ṣàwòṣe wá fúnra ara wa lórí ètò yìí ní òrèkóòrè. Lọ́jọ́ tòní, gẹ́gẹ́ bí a ti ṣe mú wá lórí ìmọ̀ràn òòjọ́, a wí fúnra ara wa wípé ohun tí ń ṣẹlẹ̀ lágbègbè yín, ẹ jẹ́ ká fi kọ́ àwọn mùsùlùmí lọ́gbọ́n, pàtàkì ní dédé àsìkò tá à ń lò lọ yìí tó jẹ́ ìparí December, tó jẹ́ láti Janvier títí wá December, láti January wá December. Ohun tí ń ṣẹlẹ̀ yìí náà la fẹ́ wá ní ká rara wa lọ́wọ́, àwa tá a jẹ́ mùsùlùmí pàápàá, ká fira ara wa ìmọ̀ràn tá a bá lè fúnra wa lórí pé ẹ̀yin òbí o, ẹ ṣe báyìí pẹ̀lú àwọn ọmọ yín, ìwọ ọmọ náà gbìyànjú kó o ṣe báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Gbogbo nǹkan tá a bá ní tó bá jẹ́ ìmọ̀ràn tá a lè fún àwọn òbí ọmọ mùsùlùmí àbí tá a lè fún àwọn ọmọ mùsùlùmí náà ni a ní ká ṣí ojú òpó náà sílẹ̀ lẹ́lẹ́ kó lè máa jẹ́ ìtanijí tòótọ́ fún èmi àtẹ̀yin àti gbogbo mùsùlùmí ayé. A mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ wà níwájú amóhùnmáwòrán ní wákàtí ọ̀wọ̀ yìí, mùsùlùmí pọ̀, torí kó tó lè di pé èèyàn ó yan Sunna TV Yorùbá láàyò, a rí wípé eléyìí ó gbà fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run, ó sì tún jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ni, torí Sunna TV Yorùbá lẹ́ ń kà lójú amóhùnmáwòrán yìí ní Sunna TV. Tàbá sì ti gbọ́ Sunna, a rí wípé àṣà ìsìláàmù ni. Kí wá ní ìsìláàmù kọ́ wa? Kí ni ohun tẹ́yìn mà? Kò sí ìtìjú nínú ohun tá à ń sọ yìí. Èmi o, mo mà wípé lásìkò December yìí, mùsùlùmí gbọ́dọ̀ ṣe báyìí, mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe báyìí, ọmọ mùsùlùmí ò gbọ́dọ̀ sí níbi báyìí, ọmọ mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe báyìí, àwọn òbí mùsùlùmí ò sì gbọ́dọ̀ ṣe báyìí láàrin ara wọn àbí láàrin ọmọ wọn síra wọn. So àwọn nǹkan yìí náà la ní ká gbára ní ìmọ̀ràn lé lórí lọ́jọ́ tòní, kí a lè fi máa tara wa jí títí lọ dìgbà tí Ọlọ́run Ọba ò ní èmi àtẹ̀yin a kúrò níbi oṣù tí ó jẹ́ oṣù kan tí jàǹbá máa ń pọ̀ nínú rẹ̀, ìbínú Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ tó pọ̀ nínú rẹ̀, torí oríṣiríṣi àwọn ìwà ìbàjẹ́ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ṣòfin ẹ̀ fún wa wípé a gbọ́dọ̀ máa ṣe àárín oṣù yìí máa ń wáyé púpọ̀. Ǹjẹ́ mùsùlùmí, irú ìṣesí wo la gbọ́dọ̀ máa bẹ? Irú kí ni àwọn nǹkan wo ló yẹ káwọn mùsùlùmí kí wọ́n máa ṣe? Kí ni ó yẹ ká máa bá lọ́wọ́ ọmọ mùsùlùmí ní àwọn àsìkò yìí? 56 44 39 71, òun náà ni nọ́mbà wa tí ẹ ó gbà fi pè wá lórí ètò yìí ní ọ̀sán tòní. Gbogbo ọjọ́ Ajé, fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ Sunna TV Yorùbá, gbogbo ọjọ́ Ajé náà la máa mú ètò yìí wá ní bẹ̀rẹ̀ láti agogo 4:30, ká pè ní ẹ̀yìn ìrun àlàásàrì náà ní kẹsí àti wà níwájú àmóhùnmáwòrán yín, torí lọ́dọ̀ tiwa níbí yìí à ń gbìyànjú àti jẹ́ kí àǹfààní tí yóò tún máa kó àǹfààní léyìí tí A ti ń jẹ látara wáàsí ìṣítí lórí àrán, ká tó máa jẹ àǹfààní ní látara àwa ara wa síra ara wa. Láfi ní a gbé ètò kan sílẹ̀ léyìí tí a ó máa ṣí ojú òpó rẹ̀ sílẹ̀, tí ẹ ó máa láǹfààní àti pè wá láti sọ bí ọ̀rọ̀ bá ṣe rí lọ́dọ̀ tí náà lórí àwọn ètò tí a bá ń gbé wá. Kí Ọlọ́run Ọba Allah kó má kọ̀ fáwa, kó má kọ̀ fẹ́yìn náà. Àṣírí bíbò tí ó máa jẹ́ kí ẹ máa dá sétò yìí lóòrèkóòrè, ibi tá ẹ ti máa mú owó kúrò kò tó nǹkan ń sọ ní dahun ni, ibi tá ẹ ti máa mú owó kúrò tẹ́ ò fi máa dá sétò yìí, Ọlọ́run Ọba àránṣe tó ju àránṣe lọ, Ọlọ́run ó ṣe fún yín. 56 44 39 71, 56 44 39 71, 56 44 39 71. Tẹ́ bá ń bẹ nílùú òkèrè, ẹ fi +229 fi sí tó tó lè di pé ẹ ó pè wá. Tí ẹ bá sì fẹ́ pè, ẹ gbìyànjú kí 01 kó wà ní iwájú rẹ̀, 01 kó wà níwájú rẹ̀. Tí ẹ bá fẹ́ pè wá, ẹ gbìyànjú kẹ́ fi 01 ní síbẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ láì dìnnà yìí, àwa náà a ó ṣàtúnṣe nọ́mbà yìí, a ó fi 01 ní náà, a ó fi kún gẹ́gẹ́ bí wọ́n ti ṣe tọrọ lọ́dọ̀ wa ní orílẹ̀-èdè Benin olómìnira. Gbogbo ẹ̀yin tí ẹ wà nílùú òkèrè, tẹ́ ẹ bá fẹ́ pè wá ní appel direct, ẹ ó fi +229 01 56 44 39 71 náà lẹ́ ó fi pè wá. Ẹ̀yin tẹ́ ẹ bá wá wà ní ilẹ̀ Benin olómìnira níbi tá a wà yìí, ẹ ó pè wá lórí 01 56 44 39 71. Ó dàbí ẹni wípé lórí WhatsApp lọ́wọ́lọ́wọ́ yìí, 01 tí àwọn ìjọba wa tí wọ́n ní ká fi kún, ó dàbí pé kò tí ì máa ṣe dáadáa. Tí 01 bá wà ńbẹ̀, a ó máa wo gbogbo ẹ̀ síra wọn. Tó bá ti bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa, a ó tún wá bí láti wá ṣe àlàyé rẹ̀ fúnra ara wa, ọ̀nà tá a gbà tí gbogbo ẹ̀ yóò fi máa dòun, torí àwa súnmọ́ yín dáadáa, a súnmọ́ yín dáadáa. Ohun tí a sì wà ń bí yìí fún òun náà ni wípé gbogbo bó bá ṣe ń lọ láwùjọ wa, ká máa tá a bá ti ń he gbọ́, ká máa fi sí etí ìgbọ́ yín náà ni ohun tí ó kù tí iléeṣẹ́ àmóhùnmáwòrán ó gbé lọ́wọ́. Kí Ọlọ́run Ọba aláwòrábí kó má kọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa o. 56 44 39 71. Kí ni ìmọ̀ràn yín tẹ́ ẹ fẹ́ gba gbogbo mùsùlùmí ayé lórí àsìkò tá à ń lò lọ yìí láti jẹ́ kí a jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ ìwà ẹ̀ṣẹ̀ tó sì lè wá fa ìbínú Ọlọ́run Ọba, léyìí tí yóò sún wa débẹ̀ àbẹ́yìí tí yóò tì wá bọ̀ gangan? Bẹ́ẹ̀ ni, kí ni ohun tí ẹni tẹ́ ó fi gbà wá ní ìmọ̀ràn? Alẹ́ nìkẹ́ni lójú okùn náà. Asalaamu alaykum.
Wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatuh.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi ni Alhaji Hussaini Rahimi.
Alhaji Hussein
Rahimi Hussaini.
Rahim Abdulrahim, bẹ́ẹ̀ ni, láti ibo lẹ ti ń pè wá? Ah, Alhaji Hussein Abdulrahim, tí ẹ bá ń gbọ́ wa àbí tẹ́ ń wò wá dáadáa báyìí, á dà wípé kí ẹ tún wa pè. Bẹ́ẹ̀ ṣe pè tó ṣe wọlé yìí, tó bá jẹ́ wípé ẹ ti fi 01 sí iwájú rẹ̀, ó dáa nìyẹn. Bẹ́ẹ̀ bá fi sí, ẹ rí wípé yóò ní ẹjọ́ kan tí yóò kọ́kọ́ rò lọ títí títí kó tó di pé yóò wá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rántí fi 01 ní sí iwájú, ẹ rí wípé 56 44 39 71 náà yóò mú yín wọlé ní ìrọ̀rùn. Ẹlòmíràn ń bẹ ńbẹ̀, ẹ jẹ́ kí a gbà wọ́n wọlé. Naam, asalaamu alaykum. Asalaamu alaykum. Ẹlòmíràn wọlé, wọ́n sì tún padà já okùn ọ̀hún. Àlàyé tá a ṣe fúnra ara wa òun ni wípé tẹ́ ẹ bá fẹ́ pè wá, ẹ gbìyànjú kí ẹ máa dí ẹ̀rọ àmóhùnmáwòrán yín kù púpọ̀ ẹ̀rí, torí tẹ́ ẹ bá gbọ́hùn wa, ẹ máa gbọ́ nínú pọ̀tábùrù yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ pè tí ó dàbí ẹni pé ó já lẹ́sẹ̀kẹsẹ̀, Alhaji Hussein Abdulrahim, àwọn pè wá, a ò gbúrò wọn mọ́ nítorí bóyá àlónà ó ti rebete. Ẹ chẹ́ẹ̀kì ẹyẹ. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Muhammad Anas.
Muhammad Anas láti Ẹ̀pẹ́.
Inshallah.
Naam, ọ̀rọ̀ nìyẹn o, kí la fẹ́ rí ṣe sí ẹ̀kọ́ fáwọn mùsùlùmí ní àsìkò tá a wà yìí o?
A pè àwọn ọmọ mùsùlùmí sí àkíyèsí ni o.
Naam, à ń gbọ́ yín.
Kọ́kú fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà.
Naam.
Àdúrà ni.
Àdúrà ni.
Àdúrà ni wọ́n máa ṣe, kí wọ́n sì jìnnà sí nǹkan tí Ìsìlámù ò fẹ́, kọ́mọdù bàbà níbi ọtí, gbogbo nǹkan tí ló jẹ́ fún ẹ̀sìn wọn kò ní lọ síwájú, kó jìnnà sí gbogbo ẹ̀ nínú oṣù yìí pátá.
Àbí.
Nítorí oṣù yìí náà ni oṣù kan tó yẹ pé àwọn ẹlẹ́mìí òkùnkùn ọmọ profite láti lè ṣiṣẹ́ tó yẹ kó ń ṣe. Kó sì jìnnà sí láti máa ra èmi ní ìṣúwé fún àwọn ọmọ torí àwọn ẹ̀mí burúkú ni ọmọ kó sínú àwọn ìṣúwé yìí.
Ọ̀dà àgbọ́yé, jazakumullahu khairan. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ lóòrèkóòrè tá a bá ti wà nídìí ètò yìí la máa ń rí wípé ẹ máa wà níwájú amóhùnmáwòrán yín nígbà míì, ẹ ó ṣe ìgbìyànjú láti padà wá sí ibi tí tẹlifíṣàn yìí wà láti ní ẹ láǹfààní àti dá sí ètò yìí. Àwa kọ́, Ọlọ́run ọba lẹ̀ ń ṣe gbogbo eléyìí fún. Ọlọ́run ọba láwùrábí yóò san yín ní ẹ̀san olóore, àti gbogbo ẹ̀yin náà tí máa ń wù nígbà míì láti pè wá tí máa ń dàbí ẹni pé bóyá ẹ̀ ń lé okùn náà láti wọlé tí kì í fún yín ní oore ọ̀fẹ́ àti wọlé. Àbẹ́ ẹ̀yin náà míì tó jẹ́ wípé owó tá a fi ra káàdì ńgbà míì máa ń ṣàgbà ẹlòmíì o, pọ́ùn mẹ́rin a máa ṣàgbà ẹlòmíì ńgbà míì. Àṣírí bíbò ọ̀dọ̀ Ọlọ́run ọba níbẹ̀, a ò ní yé má pè Ọlọ́run ọba ní olólùrànlọ́wọ́, torí lóòrèkóòrè tá a bá ti lọ sí mọ́ṣáláṣí tá a bá kírun báyìí, ẹ mà wípé a ó máa sọ wípé ihdina siratan mustaqima, ihdina siratan mustaqima, Ọlọ́run ọba fi wá mọ̀nà tó tọ́. A sì máa ń sọ̀rọ̀ kan bẹ̀ pé iyyaka na'budu wa iyyaka nasta'in. Ẹ̀rí bí kí Ọlọ́run ọba aláwùrábí kí ó máa ṣe oore ọwọ́ ẹ̀ fún wa, torí tá a bá ti ń sìn, ó yẹ ká máa rántí wípé òun náà la máa wá ní olùrànlọ́wọ́, kí Ọlọ́run ọba aláwùrábí kó gbà á lẹ́sìn fún ẹnìkọ̀ọ̀kan wa. Ẹlòmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Asalaamu alaykum. Asalaamu alaykum.
Wa aleykum salaam wa rahmatulahi ta'ala wa barakatuh.
Alhaji Hussein Abdulrahim ló padà wá.
Èmi náà ni mo tún padà wá.
Naam, mo ti rí ohun náà.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe, ẹ kú ìtanijí.
Naam.
Ẹ sì kú ìlanilọ́yẹ̀, ẹ sì kú ìpele sákìyèsí gbogbo ìsìlámù àgbáyé.
Ọlọ́run ló ní.
Ọlọ́run á san yín lẹ́san rere.
Amina ya Rabb.
Tọdún bá ti dé báyìí, gbogbo nǹkan ní máa ń ṣẹlẹ̀, èyí tó jẹ́ taburú ń bẹ̀ tá a tún fi ṣẹlẹ̀ olùfẹ́ Ọlọ́run, Ọlọ́run ní rán wa sí.
Àmín, àmín.
Ní agbára Ọlọ́run.
Amina ya Rabb.
Á pè àwa sákìyèsí náà ní oníkálukú kó fa ọmọ ẹ̀ létí, kó sì bá wọn sòótọ́ ọ̀rọ̀ wípé gbogbo nǹkan tí ń jẹ́ ìyà, nǹkan tí à ń taná sí máa ń ta, àwọn ìjọba wọn fẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀ láti lè pèèyàn sákìyèsí lórí ẹ̀. Ẹ kú ìpele sákìyèsí gidi gan, àdéhà kó bá ń bẹ̀.
Àmín, àmín.
Gbogbo àwa ìsìlámù àgbáyé, ká pe àwa sákìyèsí kí wọ́n sì bá àwọn ọmọ sòótọ́ ọ̀rọ̀, kí wọ́n má lọ jí owó máa fi ra àwọn nǹkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Now, gbogbo nǹkan tí a tún wá fi kọlu ẹ̀sìn tiwa náà, ká padà kó ń bẹ̀, ká jáwọ́. Torí àkọọ́lẹ̀ ẹ̀sìn àwọn àdìsá náà bí a gbọ́dọ̀ bá àwọn kan fara wé ẹ̀sìn tiwọn ká má bàa kọlu òfin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ká yọ̀ǹda ẹlẹ́sìn ilẹ̀ kó ṣe tiẹ̀, àwa náà máa ń ṣe tiwa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á jẹ́ ká ṣe é pẹ́ o.
Àmín ya Rabb.
Mo ti sọ̀rọ̀ sórí WhatsApp tẹ́lẹ̀ nígbà tí mi ò ní kèrèdí, mo fẹ́ tún á lọ bẹ kèrèdí nísìnyí.
Ah, ẹ ṣeun.
Ẹ padà gbọ́ ọ̀rọ̀ tí mo sọ sórí WhatsApp náà tó bá ti yá. Ẹ sì kú àtijọ́ o.
Náà.
Ẹ kú àtijọ́ o, mi ò mo tíráfù ní ẹ kú àtijọ́ o.
Àwa nìyẹn o.
Á ṣe pẹ́ o.
Àmín ya Rabb.
Á sì bá a ní ibi tó lérè yóò lẹ́sàn-án rí o.
Àmín, àmín, ẹ ṣeun.
Salamu alaikum.
Wa aleyka salaam wa rahmatulahi ta'ala wa barakatuhu. Náà bàbá wa yìí, wọ́n ti máa ń pè wá dáadáa, ṣùgbọ́n ó dàbí ẹni pé a ti gbúròó wọn ó tọjọ́ mẹ́ta. Ọlọ́run ọba aláwùrábí yóò bá wa tún tì í náà ṣe. Ẹ fi ojú òpó náà lẹ̀ kí a lè náǹfààní àti gba ẹlòmíràn. Ǹjẹ́ pẹ̀lú ọ̀rọ̀ iyebíye eléyìí tí wọ́n sọ fún wa yìí, ìmọ̀ràn iyebíye tí wọ́n fún wa yìí, ó tọ́, ó yẹ kí gbogbo mùsùlùmí àgbáyé kí wọ́n gbìyànjú kí wọ́n rántí wípé Sunna TV Yorùbá, ilé ojúlé iṣẹ́ amóhùnmáwòrán kan ni léyìí tí ń kọ́ni ní ẹ̀kọ́ báwo la ó ti ṣe gbélé ayé, báwo ni a ó lo ìṣẹ̀mí ní ilé ayé ọ̀hún tí a.
àtúbọ̀tán rere yóò fi dé bá ni. Torí ọ̀tọ̀ ni pé kí èèyàn kéwú, ọ̀tọ̀ ni wípé kí èèyàn gbọ́ wáàsí, ọ̀tọ̀ ni wípé kí èèyàn lo wáàsí, ọ̀tọ̀ ni wípé lílo wáàsí tó ń lo wáàsí ní kó tó máa padà wúlò fún ẹ. Tó bá wá wúlò fún ẹ, ǹjẹ́ ó ń lapa, ǹjẹ́ ó ń lapa lára rẹ bí? Gbogbo mùsùlùmí ayé, ẹ jẹ́ kí a rántí wípé tá a bá máa wo nǹkan lórí tẹlifíṣàn, lórí ẹ̀rọ amóhùnmáwòrán, kí a gbìyànjú kó jẹ́ nǹkan dáadáa. Ohun tó ṣe ká ní wípé tá a bá ń wò ó lọ, ọkàn tiwa náà ó balẹ̀, a ó rí wípé kò sí nǹkan kan bí yìí tí a lè máa wò léyìí tí ikú bá tiẹ̀ ká má wa lọ́wọ́, tọ́mọ bá tiẹ̀ wá padà sọ pé òun ń bá wa ń díẹ̀, kò ní jẹ́ ohun tí a ó máa gbé sá. Torí ẹlòmíì ọpọlọ wọn pé dáadáa, tó máa fẹ́ hùwà bàjẹ́, tó máa fẹ́ hùwà àwọn nǹkan tí ò dáa, wọ́n á tilẹ̀kùn mọ́ yàrá ni, wọ́n ó tilẹ̀kùn mọ́ orí ní yàrá, torí pé àwọn náà mọ̀ wípé ohun táwọn ń ṣe yìí ò dáa, kì í ṣe ohun tó ọmọ lè bọ́ bá, ọmọ lè bá lọ́wọ́ àwọn, ọmọ lè jogún lọ́wọ́ àwọn. Sunna TV Yorùbá àdúró nídúró ohun tí yóò máa ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí dẹ̀lílù, ìtọ́nà rere níbi kí ni ohun tí Ọlọ́run ọba ní ká máa ṣe, kí ló kọ̀ fún wa, kí ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tí a fi ìsìláàmù rán sáyé, kí ni ohun tí ó ṣe tó jẹ́ àwọn nǹkan tó Ọlọ́run ọba yọ́nú sí tó pọ̀ jù. Tá a bá wo ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, a rí wípé ẹni tí Ọlọ́run ọba ti yọ́nú sí ni, kò wá sí àṣàdànù nínú àwọn nǹkan tí Muhammad sallallahu alaihi wa sallam ṣe, kò sí àṣàdànù kan níbẹ̀. Ǹjẹ́ ẹni tá a ní ká máa wò láwòkọ́ṣe yìí, àwa dìídì gbé àṣà rẹ̀, àṣà àwọn nǹkan tó ṣe tó ṣe tó ṣe, apá gbogbo ẹ̀ pọ̀, àpè ní sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Àwa wá gbé orúkọ ní àgbéhárí, àgbé orúkọ ní kárí pé Sunna TV Yorùbá. Ẹ̀rí wípé kò sí nǹkan kan tá a gbọ́dọ̀ máa ṣe ń bí tí yóò yàtọ̀ sí ẹ̀kọ́ nípa ohun tí mùsùlùmí yóò máa ṣe tí Ọlọ́run ọba ò fi ní kí mùmíní rẹ̀ kó lè di ìtẹ́wọ́gbà. À ń sọ̀rọ̀ lọ́jọ́ tòní fẹ̀yìn tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí àsìkò tí à ń lò lọ yìí, pàápàá inú oṣù tá a wà yìí tó fi mọ́ oṣù tí ń bọ̀, kí Ọlọ́run ọba aláwùrábí kó ka èmi àti yín kún ẹni tí yóò la oṣù yìí já tí ó sì torí oṣù tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Kí ni àwọn ìgbésẹ̀, kí ni àwọn ìmọ̀ràn tẹ́ ẹ ní láti fún gbogbo mùsùlùmí ayé, bóyá òbí ọmọ àbọ́mọ fúnra ara rẹ̀, bàbá ni, ìyá ni, ọmọ fúnra ara rẹ̀, kí ni ẹ̀kọ́ tí ẹ̀yin ní tẹ́ kọ́ wọn gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tẹ̀yin náà gbà, gẹ́gẹ́ bí òye tẹ̀yin náà ní, kí Ọlọ́run ọba kó má kọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Ọjọ́ tòní ohun tí a mú wá nìyẹn, wípé kí gbogbo wa ká máa pè, ká máa sọ kí ni ohun tí a fẹ́, kí làdúrà tá a ní, kí ni ìmọ̀nà tá ó gbà wọ́n lórí kí àsìkò tá à ń lò lọ yìí sẹ́, oṣù tá a wà yìí títí lọ di oṣù tí ń bọ̀. Mò ń tẹnu mọ́ oṣù tá a wà yìí títí lọ di oṣù tí ń bọ̀. Ẹ mọ̀ wípé oṣù kan náà láti là kọjá ní, oṣù kan la sì wà nù rẹ̀ yìí tá à ń pè ní December, oṣù tí ń bọ̀ náà ni à ń pè ní January. Kí ni àwọn ìgbésẹ̀ tá a ti ṣe kọjá àti kúrò ńbẹ̀ nù ni eléyìí tó kù díẹ̀ sátà tí oṣù yìí yóò fi parí? Kí ni àwọn ìgbésẹ̀ tí mùsùlùmí gbọdọ̀ gbé? Kí ni ohun tí ẹ̀yin ń rántí lọ́dọ̀ yín pé ah, irọ́, ó yẹ kí n sáré pé Sunna TV kémi náà sọ kínní yìí torí àwọn èèyàn ti lè gbàgbé, kémi náà ṣe ìṣítí yìí. Àwọn náà ń kún àwọn àlùfáà lọ́wọ́ láti máa jẹ́ kí iṣẹ́ Ọlọ́run tá à ń fẹ́ káwọn èèyàn máa gbọ́ yìí, ẹ̀yin náà ń kún wọn lọ́wọ́ láti jẹ́ kí iṣẹ́ náà kó di jíjẹ́ nù ni. Bẹ́ẹ̀ ni ó kàn éjì tí kálukú bá ní ká gbìyànjú ká máa ná fi sabilillah, lillahi wa Rasul. Gbogbo ohun tí a bá ní ká gbìyànjú ká máa ná. Àwọn àlùfáà tí ń gbìyànjú, àwọn ń ná mímọ̀ tí wọ́n ní ẹ̀kọ́ alukur'ani, Ẹ̀kọ́ súnà Ànábì wa Muhammad tí wọ́n ní wọn náà, àwọn tí wọ́n ṣàgbékalẹ̀ Sunna TV Yorùbá, àwọn ọmọ bàbá wa alọ́mọlẹ́gbàgbé, àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe Super, tí àdàpè wọn ń jẹ́ Alhaji Abdulrazak Seif Saka, Alhaji Musa Saka, Alhaji Yakub Saka, táwọn náwó tí wọ́n nára lórí kí Sunna TV Yorùbá kó má parẹ́ láéláé. Tẹ́yìn náà tẹ́sí wà nílé tẹ́ni irú nǹkan báyìí ò lè wà, kó máa pe orúkọ mùsùlùmí, kó máa pe orúkọ súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Muhammad tó jẹ́ wípé ẹ nífẹ̀ẹ́ sí dáadáa ni, kí nǹkan wá dìídì dúró ká pè ní iléeṣẹ́ amóhùnmáwòrán, iléeṣẹ́ amóhùnmáwòrán kó wà ká ní ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nìkan ni wọ́n ń sọ níbẹ̀. Tẹ́ ẹ wá sọ pé ẹ abọ́lé, ẹ subscribe, pé ẹ bá wa dòwò pọ̀, gbogbo gbàkúgbà tí ẹ̀mí bá ti ń ní lára yín, kò tún sí nǹkan míì tẹ́ ń wò má yàtọ̀ sí iléeṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun náà ni ẹ̀ ń fi eléyìí báyìí fi pọ́nlé. Ọlọ́run ọba aláwùrábí lẹ́ ń fi eléyìí báyìí fi tẹ̀lé, torí àwọn míì, ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán míì ni wọ́n máa wò ní dédé àsìkò tá a wà yìí. Ó ṣẹlẹ̀ lọ́hùn-ún, ó ṣẹlẹ̀ ń bí, wọ́n wí gbá, wọ́n wá wo, wọ́n wí kòkò bàbá ìṣàsùn. Ṣùgbọ́n yìí ẹ̀kọ́ ẹni Sunna TV Yorùbá náà ni ẹ ó máa wò. Gbogbo ẹ̀ náà ó lẹ́sàn o, ó lẹ́sàn o. Gbogbo wa tá a máa ń wò ó, tá à ń pè é ní àṣepamọ́ ni, wàláhì àṣepamọ́ ni. Kò sí nǹkan kan tá à ń gbà ń bi pé àwa náà ń jókòó lóòrèkóòrè à ń sọ eléyìí. Tó bá jẹ́ wípé káyé mọ ni ní ìwọ̀nba, àwa náà ti ṣe ìgbìyànjú pé káyé mọ̀ wá, a ti ṣe iṣẹ́ débi pé kí wọ́n tiẹ̀ mọ kálukú. Gbogbo àwọn àlùfáà tí ń wá bí, kì í ṣe àwọn àlùfáà tó ṣe ká ní wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá bí yìí wá máa wá fẹ́ máa fi ara wọn hàn sáyé àbí láti fẹ́ máa wá orúkọ. Torí ọ̀pọ̀lọpọ̀ àlùfáà míì lórí social media, lórí réseaux sociaux lónìí, lórí ẹ̀rọ ayélujára, ẹ rí wípé ẹlòmíì á máa sọ̀rọ̀ nítorí pé kí wọ́n lè rí òun. Tọ́dọ̀ tiwa yìí, tẹ́ bá wo àwọn àlùfáà tí ń wá bí, ẹ rí pé àwọn àlùfáà tó kájú òṣùwọ̀n ni, àwọn àlùfáà tó kọ́ ẹ̀kọ́ kéwú náà dáadáa tí wọ́n sì wọ́n yarantí, léyìí tí kì í ṣe pé Sunna TV ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dé láti wá lórúkọ. Àwọn àlùfáà tẹ́yìn náà ti mọ̀ wípé ah, irọ́ o, ah, ìmáàmù ní lágbájá, kó sì tó lò di pé wọ́n ń fìyàn jẹ ìmáàmù àbí kí wọ́n gbẹ̀yàn sílé kí wọ́n pé ah, àkọ́mọlẹ́kọ̀ọ́ nìwọ, yàtọ̀ sí àwọn ẹlòmíín tó jẹ́ wípé torí pé àlùfáà ẹbí wọn ni. Ìmọ̀ tí wọn náà ní máa fi kọ́ àwọn ọmọ yàtọ̀ sí yẹn. Ìmọ̀ kan ò kéré, àlùfáà kan ò kéré. Kì í ṣe pé bóyá àfi ń yọ ìyàn kan kù, ṣùgbọ́n alára òun náà ni ń gbé ara ga. Bẹ́ẹ̀ náà bá sì wò ó, ẹ rí wípé kì í ṣe pé bóyá à ń ṣètè lẹ́ṣọ̀ọ́ àbá ń pọ́nrọ́ léwé. Lọ́dọ̀ wa ní Sunna TV Yorùbá, àwòkọ́ṣe dáadáa náà la jẹ́. Gbogbo àwọn àlùfáà wa tẹ́ ẹ bá sì rí wọn, ẹ rí wípé wọn kájú òṣùwọ̀n. Kí Ọlọ́run ọba aláwòrán bí ìmọ́lẹ̀ tí ó ti fi sí wọn lára yìí kó má paná ìmọ́lẹ̀ náà. Àti gbogbo àwa náà tí a jẹ́ òṣìṣẹ́ ní Sunna TV Yorùbá, gbogbo kùdìẹ̀kudiẹ wa tó kù díẹ̀ láyé onípòjì kòtòpó bàrà, kí ó bá wa mú kúrò. Èèyàn ò ní rìn kí orí kó má mì lọ́rùn. Gbogbo àwa náà níbi tí a kù sí, àtẹ̀mí àtẹ̀yìn àtàwọn ọlọ́wọ́ bọ́tìnì tájọ wà nínú agodo yìí, kí Ọlọ́run ọba aláwòrábí kó má kọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ibi tá a kù sí, kí Ọlọ́run ọba kó bá wa tó bẹ̀ ṣe. 56 44 39 71. Ẹ rántí kẹ́ ẹ fi 01 sí iwájú rẹ̀ pé 01 56 44 39 71. Tó bá dàbí ẹni pé ìlú òkèèrè lẹ́wà tẹ̀ sì fẹ́ pè wá lórí WhatsApp, títí dì sín ó dàbí ẹni pé 01 náà kì í tí ì máa lọ dáadáa lórí WhatsApp. +229 56 44 39 71 náà ní kí ẹ pè. Ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, ilẹ̀ kan tó dàbí pé Anglais, English ni ẹ̀ ń sọ níbẹ̀, bóyá ní Ghana ni àbí ní Amẹ́ríkà àbí ní Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́ wa ní ìhà yín, Ẹ fi +229 56 44 39 71 kó tó lè di pé ẹ ó rí wa pè ní WhatsApp. Gbogbo eléyìí tá à ń sọ yìí, à ń sọ fún WhatsApp lọ́wọ́ ni. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ wá pè wá ní call direct, direct call, +229 01, ẹ ó fi sí kó tó di pé yóò kàn 56 44 39 71, +229 01 56 44 39 71 ní call direct. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ pè wá lórí WhatsApp, ẹ pè wá lórí +229 56 44 39 71. Ẹ rí i pé kò sí 01 yẹn níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí títí dìgbà tí àwọn amètò elétò nídìí ọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá à ń lò yìí, wọn ó fi ṣe ìgbìyànjú tí gbogbo rẹ̀ yóò dùn, kí Ọlọ́run Ọba aláwùrábí kó má kọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ní báyìí, ẹ jẹ́ kí adátọ́mì asọ̀rọ̀ ní sọ òbótò. A ṣì wà lórí ètò títí di ìṣẹ́jú mélòó kan pẹ̀lú ògo Ọlọ́run tá a fi máa kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ jẹ́ ká gbé jíngó jíngó Ẹwà Èdè sí i.
Ẹwà Èdè lètò lórí Sunna TV Yorùbá.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè lètò lórí Sunna TV Yorùbá.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè lètò lórí Sunna TV Yorùbá.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè, Ẹwà Èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà Èdè ní, Ẹwà Èdè lètò, ètò ní Ẹwà Èdè.
Ẹwà.
Bẹ́ẹ̀ ni, Ẹwà Èdè ní ètò, ètò ní Ẹwà Èdè. Kí Ọlọ́run Ọba tí ó ti ń fún wa ṣe látànà kó tó dòní kó má kọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Pẹ̀lú ògo Ọlọ́run, láàrin ìṣẹ́jú díẹ̀ a ó máa dágbére lórí ètò yìí, ṣùgbọ́n ká tó lọ ńkọ́, ìpè yín kó máa wọlé sórí nọ́mbà tẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí kí a jọ gbádùn ara wa lórí ètò yìí. Kí ni ohun tí ẹ fẹ́ wá bá wa sọ ọ̀rọ̀ lé lórí? Ẹ̀yin náà ẹ wò ó lásìkò tá à ń lò lọ yìí, pàápàá nínú oṣù tá a wà yìí títí fi mọ́ oṣù tí ń bọ̀, ẹ rí wípé ìwà pálapàla kan wà tí àwọn ọmọ a máa hù tó ṣe ká ní wípé kò bójúmu, bí ẹni pé ká máa lọ ra báńgà gbàgbà fáwọn ọmọ léyìí tí ń ya wọ́n lọ́wọ́ káàkiri. Ẹlòmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ máa kú dédé àsìkò yìí, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọ̀rọ̀ dé àfihàn ni.
Alàgbà Òròdé Rafiu. Ah, bàbá.
Bẹ́ẹ̀ ni.
Láti ìlú Ìpòbẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ kú ètò.
Àwa nìyẹn o, Ọlọ́run ló ní.
Ẹ kú ìtọ́nisọ́nà.
Ah, ẹ wò ó, iṣẹ́ tẹ́ ẹ rán wa náà là ń jẹ́.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín, àmín, ẹ ṣeun.
Àwa náà tá a sì ń wò yín náà, Ọlọ́run á jẹ́ káwa náà ká létí gbọ́.
Bẹ́ẹ̀ni, àmín.
Àwọn ọmọ wa, Ọlọ́run tọ́ wọn sọ́nà.
Àmín ya Rabb.
Èyí tẹ́ ẹ ṣe yìí, ẹ ṣe tọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì san gbogbo yín ní ẹ̀san dáadáa.
Àmín ya Rabbal alamin.
Àtàwọn tó gbélé iṣẹ́ náà kalẹ̀ náà, Ọlọ́run san wọ́n ní dáadáa.
Àmín, àmín.
Nǹkan tó wà lọ́kàn wọn tó fi gbérú ẹ̀ kalẹ̀, Ọlọ́run san wọ́n lẹ́san lórí ẹ̀.
Allahumma àmín.
Lórí ọ̀rọ̀ tí ẹ wá gbé kalẹ̀ yìí, àwa òbí náà láàpẹ̀rẹ̀ wa ṣàkíyèsí.
Bẹ́ẹ̀ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá bá tiẹ̀ yọ tiẹ̀ sí kù, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń sábà ṣẹlẹ̀ tí ò da lásìkò yìí.
Àbí ẹ ṣe àwò.
Torí pé àyọ̀pọ̀rọ̀ àwọn ọmọ la máa mú kí wọ́n máa lọ gun ọ̀kadà ní ìgùnkígùn, lọ máa talóra wọn, máa ṣekúṣe.
Bẹ́ẹ̀ni.
Kí kálukú pe ọmọ ẹ̀ ṣàkíyèsí.
Àwa Mùsùlùmí, ká sì mọ̀ pé èyí ò kàn wá, èyí tó kàn wá sì kù níwájú.
Bẹ́ẹ̀ni.
Ká mọ orí ọwọ́ ara wa.
Wọ́n bá ara wa, bẹ́ẹ̀ni.
Ká mọ bára wa, ká mọ ibi tá à ń lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ń tọ̀ wọn yìí bá wa ṣe o.
Wọ́n yìí bá wa ṣe ibi tá a fọ́nú fọ́ra dé.
Àwọn yìí bá wa ṣe o.
Wọ́n yìí bá wa ṣe. Kí ló kàn wọ́n? Kí ló kàn wọ́n?
Kí kálukú mọ eré àyà rẹ̀, kó mọ̀ pé eré ìlànà báyìí lèmi wà, báyìí ni wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Kó má jẹ́ pé àdàlú là máa ṣe. Ọlọ́run ó kọ́ gbogbo wa máa ṣe.
Amina ya Rabb.
Ẹ ṣeun gan.
Jazakumullahu khairan.
Sálámà sí yín náà ni.
Naam, ẹ ṣé, àwa náà ń kí yín, à ń dúpẹ́ òde lọ́dọ̀ yín.
Ó dìgbà.
Naam, salamu alaykum. Ẹ bá wa kí gbogbo àwọn tìlú Ìpòbẹ́.
Wọ́n á gbọ́.
Naam, ẹ ṣeun. Tó bàbá wa Òròdé Rafiu láti ìlú Ìpòbẹ́, a ti rí wọn ó tójọ́ mẹ́ta lórí ètò yìí. Ẹ ṣeun, ẹ kú fẹ́, ẹ kú èéfi tí ọmọ ènìyàn ṣe. Gbogbo eléyìí tá à ń ṣe yìí, a fi ń ran ara wa lọ́wọ́ láti jẹ́ kí ẹ̀sìn wa kó máa lọ dáadáa, kí ìgbàgbọ́ wa kó lè dúró déédéé, ká máa rán ara wa létí wípé àsìkò tá a wà yìí kì í máa ń ṣọdún mùsùlùmí. Tẹ́ ẹ bá ń kíra yín kú ọdún, kú ọdún, kú ọdún, kì í ṣe ọdún mùsùlùmí o. Tá à ń ṣe jẹ, tá à ń ṣe oúnjẹ lásìkò yìí pé àwa náà fi ń yayọ̀ ọdún lé wa ni, tá à ń gbàlù, tá à ń jó, tá à ń mutí, gbogbo ohun tí ó jẹ́ ìwà ìbàjẹ́ tí wọ́n kọ̀ fún wa là ń ṣe nínú àsìkò yìí. Ẹlòmíì a máa dáná ìjọ bí wípé à òun o, ìjọ báyìí ni wọ́n bí òun. Kí Ọlọ́run ọba kó yà wá ya àṣetán. Ǹjẹ́ a ó máa dágbére lórí ètò yìí ní ọ̀sán tòní, ẹ̀yin èèyàn wa ti ẹ̀ǹbẹ̀ ńlé. Kì í ṣe ti kú, kì í ṣe ti àrùn, a ò ní rí ohun gbé sọnù bí kì í ṣe ibi ọmọ. Títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún máa láǹfààní àti pàdé lórí ètò yìí bákan náà. Ẹ̀yin èèyàn wa, assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, Ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.
Ẹwà èdè.